Kí làwọn sọ̀hábé náà ṣe tá lè rí mú bẹ̀ pé ẹ̀yìn wọ́n máa ṣe báyìí náà? Ọ̀rọ̀ wọ́n fẹ́ yan olórí lélẹ́yìí tí mo fẹ́ sọ yìí. Olórí wa Umar bin al-Khattab radiyallahu anhu, nígbàtí ọlọ́jọ́ dé, Umar bin al-Khattab ṣàárẹ̀ fúnjọ́ díẹ̀, àmọ́ ti mọ̀ pé àárẹ̀ ọlọ́jọ́, torí pé ní tí wọ́n gún ní nǹkan lórí wọn ni, radiyallahu ta'ala anhu. Yá bọ́lọ́wọ́n bá ní ẹ̀mẹ́ ò tí ìṣẹ̀tán tí ó bọ́ lókù o. Àmọ́ báyìí, ó fún ọ̀gá wa Umaru láyé àti ṣètò succession ti ẹ̀ kalẹ̀. Pẹ̀tọ́ bọ́lọ́wọ́n bá ní báyìí náà ní ọ já sí o, àwọn báyìí lọ́kàn o. Method wo ni Umaru lò nínú àkọọ́lẹ̀ tó lẹ́rìí? Umar radiyallahu anhu, nínú gbogbo àwọn sọ̀hábí annabi, ó mú àwọn mẹ́fà péré. Àwọn mẹ́fà. Ẹ dákun, sáwọn mẹ́fà làwọn sọ̀hábí? Wọ́n pọ̀, àmọ́ Umaru wo àwọn mẹ́fà. Àwọn mẹ́fà wo ló mú? Uthman bin Affan, Ali bin Abi Talib, Abdurrahman ibn Aufin, Sa'adun ibn Abi Waqqas, Az-Zubair ibn al-Awwam, wa Talha ibn Ubaydillah ridwanullahi alayhim. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí, Umaru ní láàrin yín kí wọ́n yẹn nìkan, kò gbọ́dọ̀ jáde kúrò láàrin ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà yìí. Umaru sì fòfin ilẹ̀ fún wọn pé gbogbo ń tẹ́ bá sì ṣe kò gbọ́dọ̀ jọ mẹ́ta lọ lẹ́yìn tóun bá kú. Kọ́dà nú ètò tí Umaru ṣe kalẹ̀, gbogbo ń tà ń wá kí ní a nípìlẹ̀ nú ṣẹ̀ríà, tẹ́nìkan ma wá sọ fún wa pé à ní nǹkan kan la fi ń wá kí. Ẹ wo tí Umaru ṣe. Umaru wá ní ẹ̀yin mẹ́fẹ̀ẹ̀fà yìí ni mo ní ẹ̀yẹn nìkan nú yín o, àmọ́ máa mi Abdullahi bin Umar liyashhada wa laysa lahu minal amri shay. Èèyàn observer fún yín. Ẹ gbọ́dọ̀ ṣe nǹkan kan lẹ́yìn Abdullahi bin Umar. Ó gbọ́dọ̀ wà ń bẹ́, àmọ́ kò kàn o. Never, ẹ gbọ́dọ̀ rò kàn o. Ẹnìnà. Wọ́n ní Umaru tún gbófin míì kalẹ̀ pé láàrin ijọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, kẹ́ tó yan ẹnìkan nú yín, ẹnìkan nú yín ò gbọ́dọ̀ máa ṣe ìmáàmù ìrun ní masalasi Ànábì. Kọ́mọ́ wàá jọ bí pé bá Ànábì ti ṣe kalẹ̀ pé nígbà Ànábì ti ní murru Aba Bakrin falyusalli binnas. Ànábì ti júwe Abubakar kalẹ̀ pé nígbà tó wọn bá ti lè kírun mọ́ o, ìwọ ni ó máa kí, òun ni òjò dìjà. Ya ẹni ọkàn náà ni lójú ayé rẹ̀ ló ti lóhun ní kó máa kírun. Umaru prevent yẹn, ó wá yan Suhaibu Arrumi, sọ̀hábẹ̀ mi, pé ìmáàmù ọjọ́ mẹ́ta yìí ni wọ́. Lẹ́yìn ọjọ́ mẹ́ta, ìmáàmù rẹ̀ ó lapse, ìmáàmship rẹ̀ ó lapse. Gbogbo ẹni wọ́n bá yàn ní ó padà. Tọ́rà Ànábì náà ni ìmáàmù, Abubakar náà, ẹgbẹ́ ẹni ó bá jọ lórí ẹ̀sìn nígbà ní tó jọ lórí ìlú, òun náà ni ìmáàmù. Ẹ wo ètò yìí bí Umaru ti gbé kalẹ̀, radiyallahu anhu. Ńgbà wọn wá tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tán tí Umaru tọ́lọ̀ ní kọlọ́jọ́ dé, àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí gẹ́gẹ́ bí àṣẹ, wọ́n wá pàdé. Àkọ́kọ́ pàdé tí wọ́n pàdé, Abdurrahman bin Auf radiyallahu anhu, wọ́n lóun lọ́kọ́ sọ̀rọ̀ ǹjọ́ náà. Ẹ máa wo process. Ẹnìkan nú yín náà la gbọ́dọ̀ yàn, a lè yan olórí mẹ́fà. Abdurrahman bin Auf wá ní nínú àwa mẹ́fẹ̀ẹ̀fà yìí, ẹ jẹ́ á díra wa kù sí mẹ́ta. Bóò ní ó ti jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan nú wọ́n step down fẹ́nìkan. Ya ìwọ ni mo rò pọ̀ tọ́ sí. Wọ́n ní bó ti wí bẹ́ẹ̀ tán, Az-Zubairu dìde. Ó lóun step down fún Uthman bin Affan. Talha náà dìde, ó ní mo step down fún Aliyu ibn Abi Talib. Sa'd ibn Abi Waqqas, ó ní wa Abdurrahman gan lèmi step down fún. Seamless process. Nínú àwọn mẹ́fà, ó kù àwọn mélòó?
Nígbà ó kọ àwọn mẹ́ta, Abdurrahman bin Auf wá kọjú sáwọn méjì tó kù. Ó nílẹ̀ tí rí àwa mẹ́ta náà lákù. Jàmá, àwọn mélòó lókù? Uthmanu, Aliyu àti tani? Abdurrahman ibn Auf radiyallahu anhum ajma'in. Abdurrahman bin Auf ní ta nínú ẹ̀yin méjèèjì tí mo dájú kọ yìí tí ó yọra rẹ̀ kúrò nínú race yìí, òun láwàá gbà pé kọ́ yẹn ẹnìkan náà méjì tó kù. Àwọn ọlẹ́lẹ́sìn ìgbọ́n ògbélé ìdìsìn. Ta ni ó yọra rẹ̀ kúrò from the race? Orí rẹ̀ wá ní responsibility of choosing nínú àwọn méjì tó bá kù. Wọ́n ní gbò wí báyìí, Usmanu dákẹ́, radiyallahu anhu. Aliyu náà fọ́n, radiyallahu anhu. Abdurrahman bin Auf bá ní ọ́dá, èmi yọra mi. Nígbà pé wọn wá ẹyẹ ń bẹ̀, wọn wówó mẹ́. Àwọn ní hádà irú èyí táwọn Professor Olóyèdé ń sọ fún yín láàárọ̀ ni. Interest Islam ló wà lẹ́mìí tí wọ́n, kìí ṣe do or die. Ó ní wọ́n bá rí bẹ́ẹ̀, mo yọra mi. Àmá àti agree pé ńgbà mo ti yọra mi hun, èmi lókù tí ń mú kan nù ẹ̀yin méjèèjì. Wọ́n láwọn gbà bẹ́ẹ̀. Ọ̀tán síbẹ̀ wọn o. Ìtàn tó lákọọ́lẹ̀ ni o. Wọ́n ní for the next, sẹ́mọ̀kéjọ́ mẹ́ta ni Umaru fún wọn. Gbogbo èyí tá ń wí, ìjọ alákọ̀ọ́kọ́ Umaru kú gbára níjọ́ tó kú ní gbogbo eléyìí ṣẹlẹ̀. Abdurrahman bin Auf ó wá kéde ẹnìkan kan náà méjèèjì lọ́jọ́ kìíní, lọ́jọ́ kejì. Nígbàtí ó fi dijọ́ kẹta, ẹ pé kí ni wọ́n ní Abdurrahman bin Auf ń ṣe? Gbogbo ẹni tí ó nílàáká ìta lè bi pé kí ló rí sáà méjèèjì. Wọ́n lá Abdurrahman bin Auf wá ń lọ bá wọn. Wọ́n lọ bá wọn. Kódà lákọọ́lẹ̀ àwọn tó kọ̀tán ní, wa sa'ala an-nisaa fi juhurihinna. Kódà Abdurrahman bin Auf, ibi táwọn obìnrin ìgbà náà, wọ́n èé jáde máa rò pọ̀ máwọn ọkùnrin báyìí, wọ́n lélé tí wọ́n nínú ilé, wọ́n ní ayé kí ayé àwọn obìnrin ní. Abdurrahman bin Auf ní ẹ jẹ́ ń bá wọn sọ̀rọ̀. Ó bi àwọn obìnrin tí ń bẹ nínú ilé wọn pé inú Usmanu àti Ali, taniwọ́ náà rò pọ̀ yóò lead wa? Consultation. After 3 days of consultations, Abdurrahman bin Auf ó ní bí è bá ṣe bóyé èèyàn méjì àbí mẹ́ta, gbogbo àwọn tó ń bí Usmanu ni wọ́n mú. Ó sì sọ bẹ́ẹ̀ fún Usmanu, ó sọ bẹ́ẹ̀ fún Àlí náà. Àlí lọ́kọ́ ṣe bẹ́yà fún Usmanu pé bọ́ bá ti rí bá wọn yá náà nù. In táwọn sọ̀hábì Annabi ṣe, Ridwanullahi ta'ala alayhi. Tọ́. Àti yan democracy. Àti yan kíni? Kò sì ń repeat ẹ̀. Kò necessarily mean ní pé ńgbàtà bá ti ní democracy ò dáa, election ò ṣe kíni? Election ò dáa. No.